Ẹ káàbọ̀ sórí kíkọ́ èdè Yorùbá. Lónìí, a fẹ́ ṣe àgbéyẹ̀wò orúkọ ẹranko ní èdè Yorùbá àti ní èdè Gẹ̀ẹ́sì, orúkọ ẹranko, names of animals. Ẹranko alákọ̀ọ́kọ́, rhino. Rhino, what do we call rhino in Yorùbá? Àgbáǹréré. Kí ni mo pè o? Àgbáǹréré. Ẹranko kejì, elephant. What do we call elephant in Yorùbá? Erin. Erin. Kí ni mo pè o? Erin, elephant. Ẹranko kẹta, fox. What do we call fox in Yorùbá? Kọ̀lọ̀kọ̀lọ̀. Lẹ́ẹ̀kan sí, kọ̀lọ̀kọ̀lọ̀. Ẹranko kẹrin, lion. Lion. What do we call it in Yorùbá? Kìnìún. Kìnìún. Ẹranko karùn-ún, deer. Deer. What is deer in Yorùbá? Àgbọ̀nrín. Àgbọ̀nrín. Ẹranko kẹfà, buffalo. Buffalo. What do we call it in Yorùbá? Ẹfọ̀n. Ẹfọ̀n. Ẹranko keje, crocodile. Crocodile. What do we call crocodile in Yorùbá? Ọ̀nì. Ọ̀nì. We can also call it ọ̀nì based on your dialect. Ọ̀nì. Ẹranko kẹjọ, chimpanzee. Chimpanzee. What do we call chimpanzee in Yorùbá? Òsá. Òsá. Ẹranko kẹsàn-án. Ẹranko kẹsàn-án, giraffe. What do we call giraffe in Yorùbá? Àgùnfọn. Àgùnfọn, because of the length of its neck. Àgùnfọn. Ẹranko kẹwàá, zebra. What do we call zebra in Yorùbá? Abìlà. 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 Bí ẹ ṣe ń bá mi ká lọ, ẹ má gbàgbé, orúkọ mi ni Ìyáàfin Adébíyì. Ẹranko kọkànlá tí a fẹ́ dárúkọ òun ni antelope. Antelope. Ní Yorùbá, ìgalà. Ìgalà. Not Igala, the tribe of people. We are talking about animals here. Ìgalà. Ìgalà, antelope. Ẹranko kejìlá, camel. Camel. What do we call camel in Yorùbá? Ìbákà. Ìbákà. Ẹranko kẹtàlá tí a fẹ́ dárúkọ, hippopotamus. Hippopotamus. What do we call it in Yorùbá? Erinmi. Erinmi. Ẹ má gbàgbé, mo ti dárúkọ erin, which is elephant, before, but hippopotamus is called erinmi and it's more of its time in water, so we call it erinmi from erin, omi. Okay, erinmi. Gorilla or baboon. Gorilla or baboon in Yorùbá, what do we call it? Ìnàkí. Ìnàkí. Ẹranko kẹẹ̀ẹ́dógún, python. Python. What do we call python in Yorùbá? Erè tàbí òjòlá. Erè tàbí òjòlá, python. Ẹranko kẹrìndínlógún tí a fẹ́ yẹ̀wò òun ni donkey. Donkey. Kí ni à ń pè ní donkey ní Yorùbá? Kẹ́tẹ́kẹ́tẹ́. Kẹ́tẹ́kẹ́tẹ́. Please drop in the comment section names of the animals that I've mentioned in your own dialect. If there's any animal you want me to mention also, you can also put it in the comment section. Join me as we look into the names of animals, part 2. Níyìí ni a ó fi àdàgbà ètò yàrá ètò ẹ̀kọ́ tòní rọ̀ sí. A ó tún máa pàdé.